Tukúhu lọ́jọ́ kan ọjọ́ kan. Gọ́ngọ́ sọ láàrin ọmọ Yorùbá lọ́jọ́ 24 nínú oṣù kejìlá 2018. Ọ̀sẹ̀ mi lọ́jà ìlọrun dọ̀pá gbọ́ọ́rọ́. Erin lákàtà ṣubú kò lè gbéra mọ́. Ọ̀jọ̀gbọ́n Sophie Abọ́sẹ̀dé ọmọ Olúwọlé, gbéra ńlẹ̀ kó dìde, mo fẹ́ bi ọ́ léèrè ọ̀rọ̀. Níbo ni kú bá ọ tó fi gbé ọ sọ́lẹ̀ náà? Ibo ni kú bá ọ tó fi ṣe ọ́ ṣìbáṣìbò? Èé ti ṣe tó lè fọ́fà níkú lọ́wọ́ náà? Ikú abojú dúdú ọ, ó pẹ́ni gígùn. Ó ń pẹ́ni gígùn pẹ̀lú rárá, ó ń parúgbó sì tún pomi dán. Fẹ́ni tí ọ̀bá mọ̀mọ́ mọ́ wá, káforí ewì ṣàlàyé ẹ̀ kò ṣe nǹkan kan rárá. Irú ẹni tọ́mọ Olúwọlé ṣe nígbà tí ń bẹ lókè èèpẹ̀. Ọgbọ́n gbòógì nínú onímòye ní gbogbo ilẹ̀ adúláwọ̀ lẹ́ni à ń wí. Abímọ̀mọ́ wa ọ̀jọ̀gbọ́n lọ́dún 1936 nígbàrà òkè tí ń bẹ nípínlẹ̀ Ondo. Ìgbé ọmọ tuntun ta, ó ń ké mo wá, mo wá. Ó ní mo wọ ìlú ẹ̀ tí gbogbo ọmọ tuntun ń ké lọ́jọ́ tí wọ́n bí wọn sílé ayé. Ifẹ̀ Oòyè lágbo gan-an ló ti bẹ̀rẹ̀ ìwé àkọ́bẹ̀rẹ̀ níjọ́ ọjọ́ wọn àná nílé Arábájọ́ ọmọ owó rẹ̀ mọ́ kó tó wá re fásitì nílùú Èkó ń jọ́síjọ́sí. Níbẹ̀ gan ló ti gbàmì ẹ̀yẹ nínú onímọ̀. Ìgbà tó dọ́dún 1972, wọ́n wá f'Abọ́sẹ̀dé jẹ gbákejì olùkọ́ nítorí àwọn iṣẹ́ ribiribi tó ti ṣe. Mélòó la fẹ́ kà gan nínú eyín Adépèlé? Bá a bá fẹ́ sọ̀rọ̀ mọ̀mọ́ tán, ilẹ̀ aṣú, bẹ́ẹ̀ ni ilẹ̀ amọ́gbòòlà. Mọ̀mọ́ kú, mọ̀mọ́ ò kú rárá. Ó dá mi lójú pé mọ̀mọ́ sì kù láàrin wa. Torí bó tilẹ̀ ti ṣípò padà ná, iṣẹ́ tó ti ṣe sílẹ̀ kò lè kú láéláé. Bẹ́ẹ̀ bá fẹ́, ẹ dákun, ẹ gbà bẹ́ẹ̀. Ìyá wa nínú rẹ̀, ọ̀jọ̀gbọ́n onímọ̀ tó ń kọ́ wa lédè àtàṣà Yorùbá. Ìpàdé ó tún dọ̀dọ̀ ọba tó dá kálukú wa. Ọba mi òkè yóò sì ràn ọ́ lọ́wọ́. Abámi tẹ́ ọ sáfẹ́fẹ́ rẹ̀. Ṣe bẹ́ẹ̀ ti mọ̀ pé awáyé wà lọ́kàn òkùnkùn sí gbogbo apáta la ó ra lákejì. Abọ́sẹ̀dé, ẹ̀yìn tó fi sílẹ̀ ní ò bàjẹ́ láéláé ló jẹ́ ká máa ṣèrántí rẹ̀. Kábíyèsí ọlọ́wọ́ àti ìgbàrà òkè aláyélúwà Adébárákànmí ìlú Fẹ́mi lóye ń ṣẹlẹ́gbẹ̀ lẹ́yìn rẹ̀. Ẹbí, ará, ọ̀rẹ́, ojúlùmọ̀ wọ́n ń ṣẹlẹ́gbẹ̀ lẹ́yìn rẹ̀. Èmi ọ̀gbẹ́ni Adéọlá Akéwì Àgbáyé, mo tún ṣẹlẹ́dẹ̀ lẹ́yìn rẹ̀. Gbogbo ọmọ Yorùbá nílé lóko lọ́nà ọjà ń ṣẹlẹ́dẹ̀ lẹ́yìn rẹ̀. Ẹgbẹ́ ọmọ Yorùbá in diaspora, ẹgbẹ́ ọmọ Yorùbá North America àti Canada, wọ́n ń ṣẹlẹ́dẹ̀ lẹ́yìn rẹ̀. Àwọn ló pé kí n forí ewu yìí sọ wípé